Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yin ọmọ mi mẹ́sì. Láwùjọ àlọ́ pọ̀ púpọ̀ ọ̀pọ̀ yẹn. Ọba bẹ̀rẹ̀ ó pọ̀ púpọ̀ ọ̀pọ̀ yẹn o. Èyí là ń ṣọjọ́ bí. Happy 60th to you, Bọ̀dé. Gbogbo èèyàn lè wá sókè bí kò possible. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ máa jẹ́ nísàlẹ̀. Gbogbo èèyàn lè wọ́kẹ̀ bí bẹ́ẹ̀ bá fẹ́ náwó fún àìjẹ́ àrọ́bá bí ẹ̀jẹ̀ ìṣètò èyí tán. Abá bí olúwayé fújì àmọ́ náwó lọ́wọ́ bí. Ẹ má bá fàájì jẹ́ àrọ́bá bí ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.